الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Òun lè dá nǹkan kan ṣe fúnra rẹ̀ àfi tẹ́mi Ọlọ́run bá ṣe. Bó o léèyàn lẹ́yìn kíkúnnù lọ, ní tẹ́mi Ọlọ́run ọba ní ṣe. Ẹ wo Abíọ́lá ni gbogbo Nàìjíríà ló dìbò Abíọ́lá. Ọlọ́run ní rárá òun ní débẹ̀, ó sì fi Babangida salátakò.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ntọ́lọ́run ọba ní ṣe kò sẹ́ tó lè ṣe.
بسم الله الرحمن الرحيم.
Ẹni tí ní bùn lọ́mọ bí ìbọn jẹ odidi Alukurani kò ní rí bí èmi ní ìfún. Kuranu kan ní fún yẹn lọ́mọ, èmi Ọlọ́run ní fún yẹn. Ẹni tí ìbá ní ìsìn kan fún kọ̀sọ́gbọ́n tó lè dá.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Kọ̀sọ́gbọ́n tó lè dá, kò sírú ayé tó lè máa sá, wọ́n máa taṣẹ́ àwọn náà. Ẹ lè máa fẹ́ kankan kó tó gbé tẹ́ǹfẹ́ wá ṣeé ṣe. Àfi kí ni?
إلا أن يشاء الله.
Illa an yasha Allah. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin ọmọ ìyá wa tájọ bẹnu Ramadan báyìí. Àgbàmọ́tẹ́lómi là ń gbà lọ́wọ́ yìí. Àwọn kan bẹnu ayé lọ́wọ́ báyìí. Àwọn làjọ ń gbàwẹ̀ lọ́wọ́ tá a máa pẹ́ yóò di mẹ́sàn-án. Àwọn alágbára Ọlọ́run sáré yóò ti sinú lónìí.
وما تشاءون
Bọ́ọ̀bá láburú lọ́wọ́ ọ̀ya tètè juwọ́ sí kí Ramadan máa mú lọ.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Bọ́ọ̀bá níkà lọ́wọ́ tí jẹ́ ìkà tí jẹ́ ọ̀gbàgbé gbogbo ẹ̀. Ó lè ṣe pé òní gba 15.
وما تشاءون
Ẹ lè máa fẹ́ kankan.
إلا أن يشاء الله
Àfi tọ́lọ̀ ń bá fẹ́ ní ṣèṣe.
رب العالمين.
Bọ́n bá ń wá gíga máa sì ní mo fún ọ, mo fún ọ dá, mi bá fún ọ ta ni ó fún ọ.
وما تشاءون
Ee.
إلا أن يشاء الله رب العالمين.
Bàbá Deputy Governor of Oyo State, ọlọ́wọ́ níbẹ̀ ni, ní tèmi Ọlọ́run bá fẹ́ ìní ṣeéṣe, ààyè tẹ́ wà ní ó wu Ọlọ́run ni. Gómìnà wa Ṣèyí Mákindé, Ọlọ́run mọ́ bọ́ láì jẹ́.
آمين.
Ààyè tó wà ní ó wu Ọlọ́run ni. Ọlọ́run ọba gálárì káwà ní tẹ́ ẹ bá ṣe ẹ máa sí kà. Ẹ̀rí máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń bá ń wá ipò láyé, irú ipò táwọn Mákindé wà wọn, tí ń jẹ́ gọ́fúnà stéètì yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ bá débẹ̀ tán, wọ́n ń bẹ́ẹ̀ bá làwọn ó ṣe nǹkan mẹ́wàá, wọ́n lè má ṣe jẹ́ ẹyọ kan lọ. Ọlọ́run wá fún Mákindé ẹ̀wà ara tí ń dá.
وما تشاءون
Èmi kúkú sọ fún ọ bàbá pé àbí ẹ wọ́n fún kinní kan ni. Ẹ gbọ́ o. Ọ̀rọ̀ tí ń sọ lọ́wọ́ gẹ́gẹ́ àti wọ́n fún kinní kan ni. Àbẹ́ bá fún mi mọ́gbà o bàbá.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Àwọn tí máa ṣiṣẹ́ fẹ̀yìntì ni Ọlọ́run ló mọ iye owó táwọn èèyàn jẹ wọ́n. Nílùú mi wọ́n jẹ wọ́n ní 36 billion tí wọ́n san fún wọn. Ẹ wọ́n tọ̀dọ̀ yín ní Mákindé dé ó sì ní èyí ṣe tí bẹ́ẹ̀ ni rí bó ti rí nì. Ọ̀dà mo fi wọ́n jẹ ibẹ̀. Ńbẹ Adébọ́lá náà ń bẹ nínú àwọn tí ń bẹ ńlá eré abẹ́ oníṣì. Inú 36 wọ́n ti san 23 lásìkò tí Mákindé yìí. Ẹni tí sàlẹ̀ kẹwàá ní tí ń ṣe múṣẹ. Ẹ tún wá wo tọ́ba yìí ké mùsùlùmí náà ni torí pé wọ́n máa ń kí wákàtí mọ́ra àrùn ni níjẹ́ ọmọ sí. Kírísítẹ́nì ní Mákindé, àmọ́ ó ti di Abusaid.
وما تشاءون
Abusaid la máa pè ní.
إلا أن يشاء الله رب العالمين.
Mákindé bẹ́ẹ̀ bá lọ sàá ẹ̀rì Ìbàdàn lọ, ẹ̀rì.
Ti lọ ẹ máa wo gbogbo tẹ́ ẹ̀ níbẹ̀, ẹni ó tún dà bẹ́ẹ̀ báwọn. Mákindé lẹ́lẹ́kejì, gómìnà lọ́rin lálákọ̀ọ́kọ́.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Bẹ́ẹ̀ bá wo gbogbo Ìlọrin, àwọn ọ̀nà wa tóní.
وما تشاءون.
Bàbá wa tàtà, bẹ́ẹ̀ bá wa Abdulrahmani, gómìnà wa nílọrin, gbogbo náà wá omi apápá kò kú mọ́ àfìgbà tá a fọ́.
وما تشاءون
Gómìnà dáadáa.
إلا أن يشاء الله رب العالمين.
Ẹ lọ lọrin, ẹ lọ wo Abdulrahmani Abdulrazaki, gómìnà wa, gómìnà dáadáa, bẹ́ẹ̀ fòókè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀lẹ̀, bẹ́ẹ̀ kẹ́nu ọkọ̀ yóò ti ta kẹ́ni kò ní bí, àmọ́ tó bá fẹ́ ṣe ẹ lè gbé ọmọ ṣe.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Ah, Ọlọ́run ṣe dáadáa fún yín ní Ọ̀yọ́ State yìí bọ̀ látara Ṣèyí Mákindé. Kéèyàn sàlìkà wà ní kó sì máa síkà. Ọlọ́run jogún gómìnà tó dáa fún yín púpọ̀. Wọ́n ní bàbá kan lọ bá àgbàlagbà. Wọ́n ní bàbá yìí wá dọ́dọ̀ Mákindé, ọlọ lílọ kì ọwọ́ dọ́dọ̀ gómìnà yìí Ṣèyí Mákindé, ọwọ́ wọlé. Gómìnà nípa wọlé, wọ́n wá kíra wọn, kíra wọn tán. Bàbá ṣàdúrà, bàbá wa ní dákun, gbogbo ọkọ̀ tí ń gùn ló ti gbó, fún mi mọ́tò. Bàbá wa kú. Wọ́n sì ṣe àdìgbà
وأفضل الناس ما بين الورى
Láàrin àwọn èèyàn òun lọ́kùnrin kan. Ọkùnrin olókùnrin láàrin àwọn èèyàn láàárín mi òun ní tó dé kí sì àbúrò ẹyọ kan sí. Nígbà tí ó ti ẹyọ kan, wọ́n bá tiẹ̀ ní lọ́tọ̀ sí wọn tó bá ti ó ti parí. Ẹ̀wọ̀n tó àti bàbọ̀ ni. Bẹ́ẹ̀ ìdébẹ̀ máa ṣe iná, bíbọ̀ òun débẹ̀ máa ṣe omi. Bẹ́ẹ̀ ìdébẹ̀ ní local government báyìí máa fún yín ní 54 borehole. Ọbẹ̀ mi ọ̀kan omi, wọ́n sì kà wọ́n ló ti kan omi. Àwọn sí omi kan ọ̀yọ́ mẹ́. Wọ́n tún dá wàhálà rẹ̀ fáwọn mi. Ẹ̀yin ìjọba nígbà tí àwọn ọlọ́wọ́ ti yẹ ìwà lójú gọ́nà gbogbo ń tẹ́ bá lẹ́yìn tí ọlọ́jẹ́ máa rí ṣe. Àwọn ìjọba ó tò lọ́tọ̀ wọn lọ́rùn. Ọ̀tọ̀ ni wọ́n tò ẹ̀yin ò sí ẹ̀tọ́ yìí sí.
وأفضل الناس ما بين الورى رجل.
Ọ̀tọ̀ ní kó gẹ́gẹ́ ti wá fún ọ̀tọ̀ ní gẹ́gẹ́ tí wọ́n wá lọ́wọ́ wàhálà ni wọ́n pa yín kẹ́ tó mi mú èyí wá sí fún wọn. Ìjàgà ìjàgà ọmọ ìgbẹ́ ẹ̀rọ lọ́wọ́ díẹ̀ kéèkú wọn bẹ́ẹ̀ kéèkú sẹ́yìn yóò yà múlò lé yìí.
وأفضل الناس ما بين الورى رجل صلى الله عليه وسلم.
Ìyá jẹ́ ànábì nítorí àwọn tí ń ṣèjọba nínú.
وعاش فقيرا.
Aṣọ méjì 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 fún mi dòní wọ́n yìí fún mẹ́tò ní wa.
لا إله إلا الله.
Bọ́ọ̀ bá ń sọ̀rọ̀ máa ṣe ibi tó ti pàdé ẹ̀ Ọlọ́run ló yé sí èyí táwọn bàbá mi àti ìyá mi ṣe làwọn wáyé kì í san fẹ́mi.
وأفضل الناس ما بين الورى رجل.
Bọ́ọ̀ bá lè ràn yẹn lọ́wọ́ ọ̀yà máa kíákíá máa ṣe ìsúkú àwọn ọlọ́pàá lọ wà. Àwọn kan sì ń rìn rédèrèdè kí ládùúgbò yìí, àwọn sì ní hàn nípa yìí tí wọ́n fìtì kí wọ́n ṣe ọlọ́pàá pé wọ́n ṣẹ́ẹ̀sì ọlọ́pàá kí ni ìsọ́ọ̀tì tiẹ̀ dà ìwọ náà sáré yìí ń tọ́ ọ bá lọ láyé èyí tó ṣe wọn ò ní tán láyé.
تقضى على يده للناس حاجات.
Ẹ dákun gbogbo yàrá oore ń bẹ nínú Islam, Islam fúnra rẹ̀ oore ni ọlọ́jẹ̀ jẹ́ wí méjì ká máa lọ.
لولا العلماء.
Ìyá wa Yèyélúwà bí èyí bá sọ láwọn àfa inú tí Adédìbú bàbá wa Àkànjí Àríyìbí inú tó fẹ́ràn jù láyé àfa ni àmọ́ tí bàbá rí lára àwọn àfa.
الله.
Ẹ̀yin tẹ̀ ṣe é tí wàá àmọ́ tí ń ṣe bẹ́ẹ̀ sì kú tẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ òsì kan tẹ̀ ẹ́ kalẹ̀ táwọn ìyàwó yín ọmọ yín ò lè pa ojú dé tó tún wáyà kalẹ̀ láì ká pa àmọ́ tí ń ṣe o àwa náà láwọlé láà máa fọwọ́ pọ̀ yín lójú. Èyí tó sì kákò nu yín tá àmọ́ orú ẹgbẹ́ awo tó lọ tójú bọ̀ nítorí pọ̀ fẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ ẹlẹ́ẹ̀kẹrin ẹlẹ́ẹ̀karùn-ún ipò ayé àwọn tó lọ tójú bọ̀ ńbẹ̀ bó ti kákò kanú lẹ́nì gbogbo wọn pé máa bọ̀ ẹ pa àwọn lè máa mú wa àwa yìí náà ládàrán yín tẹ́ wàá pè.
لولا
Àwa náà lè fẹ́ rí mi wá látàyè ẹgbẹ́ òun lọ́wọ́ Dangote ọlọ́run fẹ́ sàbí ẹ̀ nìkan ọ̀tọ́ ọlọ́mọbọ̀ láìjẹ́ ẹ̀yin rí jígà lọ́wọ́ ẹ̀rí kọ́ wà mí jìnnìṣẹ́ nìkan kọ́ máa gbé sàárè. Àwọn bàbá tẹ́ bá ń bẹ́nu. Nínú àná bẹ́ẹ̀ bá ta wọ́n lọ́rẹ̀ ta wọ́n lọ́rẹ̀ kọ́ lọ́wọ́ kó fi ra àlìjẹ́nà fún yín. Òkú mi wú títí rùn tí wọ́n gbé yé láti mọ́ṣúárì àwọn bàbá tí ń rò ẹnu. Kọ́dà àwọn ọmọ rẹ̀ mọ̀ pé ẹ̀yọ ẹ̀yọ ẹ̀rọ tó bá sọ àwọn ọmọ tó bá wà wọ́n sí irú bí òbí tó wá ọ̀rọ̀ ayé wa ayé asán lọ wa.
لولا العلماء
Bí ẹ bá sọ láwọn àfa.
لصار الناس كالبهائم.
Bàbá wa rẹ́kọjá bí ẹ bá sọ láwọn àfa. Lásọ̀rọ̀ ní àsùkà gbà náà ìlú. Gbogbo èèyàn ti bẹ láyé àní yàtọ̀ sẹ́ranko. Àwọn àfa ni.
ولولا المال
Ẹ̀yẹ́ bàbá nínú bí ẹ bá sọ láwọn owó.
لصار الناس كالمجنون.
Wàláyé gbogbo ayé àní yàtọ̀ sí wèrè. Owó òun ló jẹ́ àyàtọ̀. Owó la fún ọ pé ẹ̀kọ́ lè ní báyìí. Owó la fún ọ pé àti wàá sọ yẹ kí n mọ̀ lówó kí n lọ yìí. Àti mo lè ra ilé kí n mọ̀. Àwọn olórí ẹni ọba ọba lórí ẹni ọba sọ̀rọ̀ àwọn ọba sọ̀rọ̀ wọn ní sọkúsọ ọ̀rọ̀ lọ́gbàlẹ̀ ọba kọ́. Àwọn afọbajẹ akàlà wọn máa jẹun bónọ́ọ̀sì la fáwọn. Àwọn ọba afọbajẹ kọ́ ní bìyàn jọba tí wọ́n ní kí gbogbo lọ́wọ́ ọmọ ìyá mẹ́rin àwọn náà sì rò yókù wájú ọlọ́dọ̀ kìámù. Wọ́n ti mọ̀ yí táwọn ò mú nú wọn. Wọ́n wàá gbowó lọ́wọ́ àwọn bíi mẹ́jọ, èyí tó dé láti Canada, èyí tó dé láti ìlú òyìnbó, èyí tó dé láti South Africa. Wọ́n pọ̀ àpò wọn. Ẹni tí wọ́n fún wọn ti mọ̀ ọ́ láti sọ ní wọn lẹ́yìn wọn á jẹun ní tí ó sì yẹ kí wọ́n tó báyìí bàbá ní ẹ̀dá
ولولا
Àwọn bàbá wa débi bọ́ Ọlọ́run kọ́kẹ́ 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 àti àtàwọn tó bí.
لفسدت الدنيا.
Ayé ọba bàjẹ́ pátápátápátá. Àwọn tó da ìní ọmọ pé àà ẹ má ṣàyè bí ẹ ti lẹ́sẹ̀ yìí. Àbáyé báyìí. Ẹ má tójú àgbà mọ́lẹ̀. Ẹ má taṣọ àgbà mọ́lẹ̀. Bí ìbá sọ̀rọ̀ dáadáa ni.
لأن الخير بعد الدين أولا.
Torí pé rere nínú ẹ̀sìn wa òun là kọ́kọ́.
والذين سلفوا من الصحابة.
Àwọn sàábì àbẹ Muhammad, àwọn tó ti ṣáájú lọ nù wọn.
فقد يجوع ليشبع غيره.
Wọ́n fèbí panú ẹ̀wọ̀n gan o. Àwọn ọmọlẹ́yìn àlẹ́ Muhammad nìyẹn o. Àwọn sọ̀hábà nẹ́bí ni àwọn sàábé. Wọ́n fèbí panú nítorí kíni?
ليشبع غيره.
Torí kí wọ́n lè fọmọ nìkejì wọn ló ń jẹjẹ. Ráìsì ń bẹ lọ́dọ̀ ẹ̀, gbogbo ẹ̀ bẹ ọ ní ah ya Fatima. Ah Aláàjì nǹkan ẹgbẹ́ lọ fún ẹgbẹ́ lọ fún ọkẹ́ ẹ jẹ. Ẹ sá èmi nílà bí tí màá jẹ bí báyìí. Ẹ wò ó fi bí panú torí ọmọ nìkejì. Ǹjọ́ dààmú torí ọmọ nìkejì kó lè ríṣẹ́? Ǹjọ́ dààmú. Ọ̀gá ni ọlọ́fíìsì wọn pé gbogbo fíìsì wọn forí kú àbíkílẹ̀ nígbà lọ́wọ́ wọn ẹ bàbá wa wá sẹ́. Kéwú ló yá wá sí. Kílẹ̀ máa ń gbà. Ẹ sífì ọ̀yá yìí ọmọkùnrin tó yá yìí. Ọlọ́run lọ́mọ yẹn sífì ti bẹ lórí tébùrù rẹ̀ báyìí. Kọ́dà òye wò bèrè ọ̀fẹ́ wò ta ló kó. Ọlọ́run ló pàdé mi Ọlọ́run torí mo fi ọ́ sí òkú ìrànlọ́wọ́. Ó sì ràn wọ́n lọ́wọ́. Ẹ wá kọrí Sàúdí. Jàǹbá tẹ̀ ń ṣe ń bẹ lára yín. Ìka tẹ̀ ń ṣe ń bẹ nínú yín. Sàúdí náà tọ́ lọ́ọ́lọ́, o tún ní kinní kan nínú yàrá. Bọ́ ọba ti darí òun ló tún kọ́kọ́ fẹsẹ̀ lé báyìí. Ìwọ tó wọ bàálù tó fẹsẹ̀ lé kinní. Tọ́lọ́hún ò sì jẹ́ ọjà. Ọwọ́ adarí Sàúdí o tún wá lọ fẹsẹ̀ lé. Má bínú o, ó tó bá a bá ti rí rẹ ní pé ẹkú jọ mẹ́ta là á kiri ẹni. Kinní rúndùn ní kí wa. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀.
ويعطش ليروى سواه.
Àwọn kan sì ń bẹ wọ́n dààmú ara wọn.
ليروى سواه.
Ẹ dẹ́kun láti pé kẹ́nìkan ó lè ṣe kí ni wọ́n fi wọ́n bẹ ohun bẹ́ torí kẹ́nìkan ó lè ronú mu. Òun gbẹgbẹ wọn, wọ́n sì gbé tí ń bẹ lọ́wọ́ fẹ́ni kejì ẹgbẹ́ ẹgbẹ́ kò tí ì mú èmi dáadáa. Ó sì mú àmọ́ àánú tó ń ṣe tá a lè ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Àwọn sàbí ànábì tí wọ́n ṣe nù. Ọlọ́run wá wo gbogbo yìí mọ́ wọn la mẹ́wàá nù wọn wá gba wọ́n gba sàtífíkẹ́tì àlìjẹ́nnà látàyè wọn ò ní rojọ́ kankan wájú ọlọ́dọ̀ kìámà sẹ́ẹ̀dẹ́ ẹ máa lọ. Ìjọba àwọn òyìnbó wọ́n bá déwájú Ọlọ́run wọ́n sẹ̀nu kalẹ̀ báyìí Ọlọ́run pé ṣe pẹ́ńbàtàn lélẹ́yìí jẹ́ ẹ̀fún blálà 20 gbogbo dáadáa ló ṣe sáyé àwọn òkìrù máa lọ. Ìwọ tí jẹ́ ẹ̀kúrò ẹ̀nà lọ́gbọ̀n ẹ̀yin lẹ́sìn gbogbo apá àbálù tó yẹ máa wọlé lọ. Wọ́n máa dá kálukú lóhùn. Gbogbo àwọn ìjọba òyìnbó máa wọlé lọ. Bá a bá ti ń bọ̀ gbùrùgbùrù ká ṣáájú. Àwọn pírẹsidẹ́ntì wà ní ọkọ̀ ṣáájú. Ẹ̀sùn àwọn mọ̀lẹ́kọ̀ pé abẹ́ ẹ̀ gbádùn. Ọlọ́run máa mọ̀ yẹn wá sí ìkádẹ́yìn dúró ni. Àtàwọn jàmáà yìí ṣé Nàìjíríà sáà nìyẹn gbóná Ọlọ́run ló ń fẹ́ sí i. Torí ti yọ lágbára. Nígbà tí ọba sì kàn wá lóòótọ́ ni wọ́n kẹ́ni tó lanú ìyàwó tiẹ̀ tẹ̀ èso owó. Nígbà wọn bá máa ṣírò wa ni wọ́n rà á fa tó lóun kéwọ́ ṣe gbogbo ẹ̀ nígbà wo ló balùwẹ̀ kùránù wọn ló gbé bẹ̀ tí ń wẹ̀ lérí ẹ̀ torí owó. Nígbà bá tún máa tún yìí eríṣiríṣi láàrin ti Nàìjíríà ni. Kí ló kàn yín pẹ̀lú oògùn owó? Ọpọlọ wọn ni wọ́n ń lò kèésì sọpọlọ à ń jalè. Àwọn kan ní wọ́n wò sùn pé ó yẹ kí nǹkan kan máa fò lójú sámà láì sẹyẹ. Wọ́n wá wo ẹyẹ, wọ́n èsè pléènì. Ikú tẹ̀ ń wò òun èsè pléènì èyí gbàǹgbà táwọn yóò kọ́ sáré, yóò sáré lẹ́lẹ̀ kó tó lè take off ikú nù. Wọ́n wá wọ ẹlikópítà, àwọn ẹyẹ olóńgbò nǹkan kan, àwọn ẹyẹ tíìtì ẹ̀ẹ̀kan náà ló wọ́n gbéra, ẹ̀ẹ̀kan náà ló fi fẹsẹ̀ balẹ̀, wọ́n fi ṣe ẹlikópítà. Èmi rẹ kí làwa ṣe? Àfi ká bàtàrà wa jẹ́. Ẹni kò tọ́ sí àfi ká pé ó ti ṣe báyìí rí ẹyọ dànù. Ẹni ó yẹ kó ṣáájú àfi ká pé lẹ́yìn ló yẹ kó wà. Ẹni ó yẹ ká kó nǹkan lọ́ọ́ bá àfi ká pé ń jò ló dé náà. Gbogbo tá a fi da gbogbo ẹ̀rú pátá tí Nàìjíríà ò fi yanjú dò ní nànà ní láàrin wa. Olúwa wa ọba níbẹ̀ àfúráwálé wọ Ọlọ́run lọ́wọ́.
الله.
Ọlọ́run má da ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa rú.
Gbogbo ẹ̀yin tá a máa ń pè tẹ́ ẹ̀ máa dá wa lóhùn, kọ́dọ̀ ẹni tá a pè tọ́ wá, àlùbáríkà eríire tí ń bẹ nínú Ramadana, ọlọ́mọṣàjọ́ ọ̀nà gbogbo wa tọmọtọmọ.
آمين.
Mo kí bàbá wa